Ṣe rí ọ̀rọ̀ ọba olórílẹ̀ tó ń lọ lórí Facebook yẹn, ọba yẹn, ìwà tó ń wù nìyẹn, kò ṣe ń wùwà yẹn bó ṣe wà yẹn, bó ṣe jẹ́ Sẹ̀míù lórúkọ ẹ̀. Tí wọn ò bá rí ní Jumat níjọ́ Friday, wọn ò bí mọ́ṣáláṣí náà rí kí wọ́n gbé òun dúró láì ṣe kó dé. Iye aago tó bá dé ni wọ́n máa gbé òun dúró. Tí wọn ò bá rí kó dé, tí wọn ò bá rí kábíyèsí olórílẹ̀ kó dé sí Jumat níjọ́ Friday, wọn ò ní ṣe anything, wọn ò bí wọn rí àfi tó bá dé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Number two, bó ṣe ń hùwà ẹ̀ nìyẹn. Ìwà yẹn ó ti wà nínú ẹ̀jẹ̀ débi pé gan tó bá padà sórí òye yẹn, ìwà tó ti wà lára èèyàn tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ inú ẹ̀jẹ̀ ló wà. Ìwà òdẹ̀ lè foníwà lẹ̀ tó bá jẹ́ kó padà síbẹ̀, nítorí pé nígbà kan náà, ojú mi ló ṣe, kì í ṣe pé wọ́n sọ, kì í ṣe pé ẹ̀yìn ni mo ti gbọ́ àbí bóyá wọ́n sọ pé tó mú Honourable Táíwò Ọlábùlọ Gángan Hotel ní Abúlé Fọ̀, ní ìyànà Abúlé Fọ̀. Ìyànà Abúlé Fọ̀ ní hotel máa yẹn wà. Wọ́n pe hotel yẹn ní hotel honourable yẹn, wọ́n pè ní Gángan Hotel. Honourable Táíwò Ọlábùlọ ni wọ́n ń jẹ́. Old Bank lẹ ti máa bá wọlé, ẹ máa yà sí ìyànà Abúlé Fọ̀, láti Old Bank ní hotel máa yẹn wà. Issue kékeré ni wọ́n jọ ní o, bí kábíyèsí bó ṣe gbá Honourable Táíwò Ọlábùlọ, former commissioner l'Ógùn State, bó ṣe gbá létí nìyẹn. Even ìgbà tó ṣe tó jọba yẹn gan tó fi gbá máa yẹn létí, ó jọba yẹn gan, kò tí ju 4 years lọ tó jọba yẹn ló fi gbá máa yẹn létí nígbà yẹn.
Ó lágbára o. This is Gloria Popson. Thank you for watching.
Tó gbá máa yẹn létí publicly, odindi commissioner, odindi commissioner ló mú ló gbá létí publicly, láàrin èrò ló gbá létí, nítorí ọ̀rọ̀ tí ò tó nǹkan ló fi gbá létí. Bó ṣe ń ṣe nífọ̀ nìyẹn. Ọwọ́ agbára ló ń lò, òun àtàwọn elephant alámẹ̀dà àtàwọn boys ẹ̀, bí gbogbo wọn bí wọ́n ṣe ń lò gbèsè ayé rough life nínú palace wọn nìyẹn. Àwọn ìyá tó tọ́ dẹ̀ ni wọ́n fi jẹ, àwọn ìyá tí wọ́n fi jẹ ìyá ọba, tó fi jẹ ìyá kinní kan, bí àwọn Mrs Ọláwọyìn, Faster Immaculate School, tí wọn àwọn ìyá yẹn ló fi ṣèyá ọba, ló fi ṣèyá gbá, ló fi ṣèyá gbọ̀n. Gbogbo wọn dẹ̀ rí àwọn ọ̀wà tó ń wù yẹn, wọn ò lè bá sọ̀rọ̀ pé kó yé wu àwọn ọ̀wà yẹn. Irú àwọn Mrs Ọláwọyìn yẹn tó jẹ́ pé láti ilẹ̀ tí gbogbo Ifọ̀ ti mọ̀ wọ́n, ọkọ wọn, orúkọ kan wọn ò bàjẹ́. Orúkọ àwọn gangan náà, Mrs Ọláwọyìn, orúkọ wọn ò bàjẹ́ nínú ìlú Ifọ̀, orúkọ wọn ò bàjẹ́ nínú ìlú Ifọ̀. Ṣùgbọ́n nígbà tó fi wá àwọn Mrs Ọláwọyìn yẹn jẹ ìyá kìíní kan láàfin ní palace yẹn, ṣe bí àwọn Mrs Ọláwọyìn yẹn náà wọ́n rí gbogbo ìwà orí burúkú, ìwà wèrè tó ń wù, tí gbogbo wọn ò dẹ̀ lè dá lẹ́kun pé ìwà kọ́ pé jókòó pé, "Kábíyèsí, ìwà tẹ̀ ń wù yòókù díẹ̀ káàtó. Tẹ́ bá ṣe continue láti máa hùwà báyìí, a máa fi ààfin lẹ̀ fún yín." Kí ló dé tí wọn ò lè bá sọ? Àwọn ìyá yẹn tí wọn ò bá kábíyèsí sọ, àwọn ni wọ́n jẹ́ kí ìwà yẹn wọ̀ lẹ́wù. Tí ò bá kí n ṣe pé àwọn tí wọn bá sọ ni, ìwà yẹn lè má, tó bá jẹ́ àwọn Mrs Ọláwọyìn yẹn bá sọ̀rọ̀ ni, ìwà yẹn lè má wọ̀ lẹ́wù tó bó ṣe wá, bí ìwà yẹn ṣe wá wọ̀ lẹ́wù yìí. Ṣùgbọ́n torí ohun tí gbogbo wọn fẹ́ jẹ, àdẹ lè sọ pé ohun tí àwọn Mrs Ọláwọyìn yẹn fẹ́ jẹ òun ni ò jẹ́ kó gbọ́n, torí àwọn yẹn, kó tó di pé wọ́n lọ joyè lọ́dọ̀ ẹ̀, owó wà lọ́wọ́ gbogbo wọn, tá a dẹ̀ mọ̀ dáadáa pé owó wà lọ́wọ́ wọn. Kì í ṣe pé ohun tó fẹ́ jẹ kò jẹ́ kó gbọ́n, ṣùgbọ́n àmọ́ reason tí wọ́n àwọn ìyá yẹn tí wọ́n fi lè bá sọ̀rọ̀. Gbogbo ìwà àbàjẹ́, ìwòsì, ìwò orí burúkú tí Sẹ̀míù tó ń wù, kò sẹ́ni tó lè kú ẹ̀, kò ní oníbẹ̀rù ọmọdé, kò bẹ̀rù ọmọdé, kò bẹ̀rù àgbàlagbà. Bàbá àgbàlagbà bá máa fọ̀pá rìn báyìí, kò bẹ̀rù wọn, kò bẹ̀rù wọn, kò ní wò. Á tún ní kí bàbá tó ń fọ̀pá rìn tó bá kọjá níwájú palace ẹ̀, á ní ṣé wọn rí òun ni? Ẹ lè dọ̀bálẹ̀ kẹ̀kọ́ òun. Bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣe nìyẹn. Á ní ṣé wọn lè dọ̀bálẹ̀ kókó òun? Bàbá tó ń fọ̀pá rìn tí ò ṣẹgbẹ́ bàbá tó bí lọ́mọ, bàbá pupa, á máa ní kí wọ́n dọ̀bálẹ̀ fóun. Ìwà wèrè yẹn ó ti wà nínú ẹ̀jẹ̀, ó ti wà nínú ẹ̀jẹ̀. Àfi kíjọba kọ́ wà nǹkan ṣe sí, kọ́ wà nǹkan ṣe sí. Tó bá padà sórí àpèrè yẹn, tó padà sípò yẹn, ó máa máa ṣe ayé jẹ ni. Àìmọye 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 nǹkan tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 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 ní abúlé Ifọ̀ tó jẹ́ pé wọ́n máa gbé lọ sí station. Àìmọye ẹlòmíì tí nǹkan kan tó máa wùwà míì fún, tó jẹ́ pé wọ́n máa gbé lọ sí station, tó jẹ́ pé tó bá dé station Ifọ̀, àwọn station Ifọ̀ yẹn, DPO Ifọ̀ kò ní, wọn ò ní listen sẹ́ni yẹn rárá rárá. Tí kábíyèsí bá ti pè káwọn ènìyàn tó dọ̀hùn, àwọn ènìyàn ló jẹ̀bi ní àwọn ọlọ́jà rẹ̀ ní DPO Ifọ̀ máa tì wọ́n múlé ni. Wọn ò ní listen gbọ́ nǹkan tẹ́ni yẹn fẹ́ sọ. Nígbà tó jẹ́ pé táwọn ènìyàn bá ti ń lọ, tó ti ń fẹ́ lọ report, ló ti máa mú fóònù, ló ti máa pe DPO Ifọ̀. Nígbà táwọn yẹn bá máa débẹ̀ báyìí, DPO Ifọ̀ yẹn ò ní gbọ́ nǹkan kan lẹ́nu wọn, á ti mú gbogbo wọn, á ti tì wọ́n pamọ́lé. Òun ló ṣe jẹ́ pé ó tó ṣe wà at bold láti sọ yí pé gbogbo ọlọ́pàá Ifọ̀, gbogbo ọlọ́pàá Nàìjíríà, òun lòun ni wọ́n.
Kò ṣe ń kọ́ mi ti ìwà tó ń wù yẹn. Ṣé ti nínú àwọn àfa orílẹ̀ Ifọ̀ tí ọ̀rọ̀ tí ò tó nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, odindi number 4 lẹ́yìn chief imam, tọ́rọ̀ tí ò tó nǹkan ṣẹlẹ̀ láàrin wọn, tó dẹ̀ ní kí wọ́n mú ọmọkùnrin yẹn kí wọ́n dé, wọ́n dẹ̀ dé ọkùnrin yẹn, wọ́n dé mọ́ ṣíà, wọ́n dé mọ́ ṣíà, ó dẹ̀ ní kó bẹ̀rẹ̀ sí ní nà. Wọ́n nà yẹn títí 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 títí, rabaraba ẹ̀ sì ń bá ọmọkùnrin yẹn dì sí. Àbí àbọ̀kùnrin tí wọ́n nà, tí wọ́n ló ra ilẹ̀ kan kì í ó yẹ kó tún lẹ̀ yẹn rà lọ́nà Owóòrè farm, Owóòrè farm ní after ìta àgúnnukó, tí wọ́n mú máa yẹn, pásítọ̀ ní máa yẹn, tí tó ní kí wọ́n mú máa yẹn, tó ní máa yẹn sọ pé òun ò lè dọ̀bálẹ̀ fún, ó ní kó dọ̀bálẹ̀, máa yẹn ní òun ò lè dọ̀bálẹ̀, pásítọ̀ lòun. Ó dẹ̀ káwọn boys yẹn mú máa yẹn kọ́ dé, àwọn boys yẹn mú máa yẹn, wọ́n dé tán, wọ́n nà máa yẹn. Ní nípa tó fún yín, ẹ lọ béèrè ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lọ ṣe investigation lábúlé fún rabaraba nínú táwọn boys yẹn nà ló pa pásítọ̀ yẹn. Pásítọ̀ yẹn ti kú nísìn. Pásítọ̀ yẹn kọ́lé sí ọ̀nà Owóòrè farm. Rabaraba nínú pásítọ̀ lẹ́ni yẹn, bó ṣe celebrate Táyé Olúọmọ nìyẹn, Honourable Táyé Olúọmọ, bó ṣe celebrate ẹ̀ nìyẹn nígbà tí wọ́n yọ̀ yẹn ní Speaker of the House. Ó celebrate ẹ̀ ní palace yẹn, ó celebrate ẹ̀ lẹ́ni tó jẹ́ òun ló assist ẹ̀ tó fi dépò yẹn, ó celebrate ẹ̀, ó ṣe party ẹ̀ mọ́jú ni, tó mu títọ́ ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọ̀run, Yorùbá sọ pé ọ̀run máa yọ kíní ikú, ọ̀run máa yọ̀ mí, gbogbo wa la ṣì ń bọ̀. Nígbà tí wọ́n ń yọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, ṣe bí according to news tá a gbọ́, ọjọ́ tí wọ́n gbé kábíyèsí olórílé, ọjọ́ yẹn ni wọ́n dá Speaker of the House padà sí orí post ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí mo kọ̀ mọ́ lé ayé yìí ni pé ẹni tọ́lọ́hun ò tí lè mú kò tí ì dáa. Pípé èèyàn kan wà Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dẹni tí ò lè mú. Gbogbo gàlégàlé, mo lè dòkè, mo lè dilẹ̀, mo lè digbá, mo lè dágbọ̀n. Gbogbo hòtẹ́ẹ̀lì ẹ̀, Segma Hotel tó rà, ó yé báwọn hòtẹ́ẹ̀lì ní tẹ́lẹ̀, Segma Hotel ló sọ́ di. Ó mú hòtẹ́ẹ̀lì yẹn ní àdúgbò hòtẹ́ẹ̀lì ẹ̀, gbogbo hòtẹ́ẹ̀lì mi tó wà ní gbogbo area hòtẹ́ẹ̀lì yẹn, kò sí kankan tó exist mọ́. Pẹ̀lú ọwọ́ agbára ní lílò, kò sí kankan tó exist mọ́. Tó bá ti rí i pé àwọn èèyàn ń kọ mọ́tò ń kọjá lọ nírọ̀lẹ́, wọ́n lọ ìkọjá ọ̀nà hòtẹ́ẹ̀lì mi tó wà ní kọjá hòtẹ́ẹ̀lì, ó máa jókòó síta hòtẹ́ẹ̀lì ní mi ò rírú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni, ó máa jókòó síta gbangba lẹ́nu géètì lẹ́gbẹ̀ẹ́ títì níta hòtẹ́ẹ̀lì ẹni. Gbogbo mọ́tò tó bá ń lọ sí hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n ń pè hòtẹ́ẹ̀lì yẹn ní NS Hotel. NS Hotel, ọmọ kékeré, very young boy ló ní. Kábíyèsí máa máa fojú ṣọ́ àwọn mọ́tò tó bá ń lọ ọbẹ̀ ni. Tó bá ti rí pé yòówù náà wà nínú àwọn tó jẹ́ pé wọ́n gbé mọ́tò kọjá, tí wọ́n kọjá, tí wọ́n ya hòtẹ́ẹ̀lì, kó tó dé NS Hotel yẹn, ó máa pè wọ́n lórí fóònù ni wípé o káre o, o wàá ṣe fàájì lótẹ́ẹ̀lì òun, hòtẹ́ẹ̀lì lágbájá lòun lọ, hòtẹ́ẹ̀lì nọ́sírù lòun lọ, o káre o, o káre o. Débi pé ṣé ẹni tí ó kọjá tó lọ ṣe fàájì lótẹ́ẹ̀lì lẹ́nu, tí èèyàn kan pè pé òun wọ́dọ̀ òun, ẹ jọ, ṣé tó bá di ijọ́ kejì tó bá tún fẹ́ ṣe fàájì, ṣé ẹ̀rọ nígbà àti kọjá níwájú ibẹ̀ lọ síbòmí? Tó ń tó jẹ́ kí gbogbo wọn, most of hotel yẹn, kò sẹ́ni tó tà wọ́n. Òun gan ló tà kò torí kò rẹ́ni yabẹ̀, kò rẹ́ni ya hòtẹ́ẹ̀lì ẹ̀. Tó gbogbo nǹkan tó Yorùbá ń ṣe láàyè, kó máa ṣe pẹ̀lú wọ̀ntúnwọ̀nsì ni. So ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.